Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kú ọrọ̀ ajé àná, a kú weekend, weekend olóyin, weekend alálùbáríkà. Ojú òní tí yín, àdúrà wa gbà tọmọtọmọ, àní rí dààmú. Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí, ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin TikTok, mo kí yín bẹ̀ yẹn. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Glitter badge, mo kí yín. Ẹ lè sọ pé more lights can attract viewer. Keep it up. Thank you very much. I am here. Thank you, thank you, thank you. Welcome on board, everybody. This is a beautiful platform. If you are ready to do a business, you can join us. What we do here is basically business. What do you sell here? We sell different kind of fabrics, lace fabrics. We do with jewelries and everything. You want to do your aṣọ ẹbí, contact Original Ìyá Ìbàdàn. Ó fẹ́ máa aṣọ ẹbí, aṣọ ìgbéyàwó, ìkómọ, ìṣílé, òṣòkú àgbà, gbogbo ẹ̀ ló wà ń bí o, lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan, ó pọ̀ ńlẹ̀ bí yanrìn. Gbogbo ẹ̀yin tí Facebook, ẹ̀yin family mi lórí Facebook, mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì, ẹ kú ojoojúmọ́. Kò ní sú yín, kò ní rẹ̀yìn, inshallah bíkúdírátùlá. Àdúrà yẹn á máa gbà, òkè òkè lẹ́yìn á máa lọ. Ẹni náà kan tán kẹ́ tó rí kan. Mo appreciate gbogbo èèyàn lára àtúntà wa, ẹ̀yin tẹ́ ń rà, tẹ́ ń tún tà, àpò yín ò ní gbẹ ní agbára Ọlọ́run. Ẹ mọ̀ tà, ẹ máa rí jẹ, ẹ máa rí náà, ẹ máa rí lò, ẹ ní kábàámọ̀ kí ló tẹ fowó yín ṣòwò lọ́dọ̀ wa. Àlékún oore ló máa jẹ́ fún yín. Ẹ ti bẹ̀rẹ̀ pẹ̀lú bísímìláì, ẹ parí pẹ̀lú alihamdulilaì. Nígbẹ̀yìn, ẹ̀yin náà wá níbi ìjókòó ayọ̀, inshallah bíkúdírátùláì. Àwọn ọmọ yín ò ní di ọmọ ọlọ́mọ, ojú ò ní tì yín lórí ara yín, lórí ọmọ, inshallah bíkúdírátù. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó ń jẹ́ kó ṣeé ṣe, kó ṣeé ṣe fún wa. Ọba náà là á dúpẹ́ fún. Ọlọ́run má ṣàgbọ́pẹ́ wà láláọ́lá wà lákùúwátá ilà abilà ilẹ̀ líyìí ilẹ̀ exim. Àdúrà wa gbà. Sales wa ń continue bá ṣe sọ fún yín, moving sales and closing sales là ń ṣe lọ́wọ́lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pé ọba tí ò jẹ́ kójú kó tì mí, ọba tó ń gbàdúrà mi wíwá sí láti Canada sí Nàìjíríà, ọba tí ò jẹ́ kó já sásán, tí kò jẹ́ kó já sófo, ọba náà ni mo dúpẹ́ fún. Báyé ṣe fẹ́ kó rí fún mi, Ọlọ́run ò jẹ́ orí bẹ́ẹ̀ o. Ọlọ́run ò jẹ́ káyé ṣe ṣíọ̀ mi. Ọlọ́run ò jẹ́ káyé ṣe pé láti jẹ́ tó ti lọ kí ló. Alhamdulillahi rabbil alamin. Sister Fúnkẹ́ Fàṣàkì, mo kí yín. Ọlọ́run ò jẹ́ kírú ehùn bẹ́ẹ̀ kó fọ̀ jáde pé kí ló mú lọ. Wọ́n rò báwọn fẹ́ ṣèkà ni. Ọlọ́run wá fi ṣe kí ni, Ọlọ́run á fi ọ̀rọ̀ yín náà jọ̀tá lójú, inshallah bikudiratulai. Gbogbo kòtò aburú tó tàbá gbé sílẹ̀ fún yín, ó máa padà jẹ́ sí kòtò dùnú, kòtò ayọ̀, kòtò oore ni, inshallah mo inshallah bikudiratulai. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ẹni tí wọ́n bá sọ̀rọ̀ ẹ̀, tí wọ́n bá pẹ̀gbọ́n ẹ̀, kò lè ṣoríire. Ẹ jẹ́ káráyé máa sọ̀rọ̀ yín, kọ́lọ́n dẹ̀ máa fi ìbùkún sí. Aburú náà wọ́n ń sọ, ẹ̀gàn náà ń pa wọ́n ń pẹ̀gàn yín, ṣùgbọ́n Ọlọ́run sẹ̀gàn yóò ń sọ́ dògo, Ọlọ́run sọ́dẹ̀gàn yóò ń sọ́ dògo. That is the reason why when I see some people are mocking national president MC Olúọmọ, tó ń sọ pé kudosi kudusi kíní kankan, mo kàn ń rẹ́rìn-ín, because you know why? Ẹni tọ́lọ́run ti gbéga, ẹ̀dá kan ò lè fà ṣubú. Ẹni tọ́lọ́run ti ẹni tí ọ̀hún tí wọ́n bá sọ̀rọ̀ ẹ̀ nílé ayé yìí kò lè ṣoríire. Bẹ́ẹ̀ ṣe ń bu tó, kò gbóyìnbó, kò ṣe gbá. I don't know who your English can help. Some of you tẹ gbé English dání, Mr, Mrs English, ẹ yàtọ̀ sí oníbàárà. Some of you tẹ believe pé ìwé tí mo kà, yes, it's very good, it's good, it's good, it's good. Education is the best, don't get me wrong, but nílẹ̀ ibi tó ti ń sòyìnbó gọgọgọgọgọ, idea I no need, even if àtọ̀ tó bá mọ pronunciation kan pronounce, Tó bá ti sọ́n ti mọ ibi tó ti ń lọ, tó ń lọ. You will never see them come out to mock you. It's only here in Nigeria that you see people mocking you pé ẹ o lo present tense, o lo past tense, o lo past participle, o lo pronoun, o tiẹ̀ mọ̀ nǹkan kan sọ, o mọ̀ ọ́ pé o ṣe gbá, ó ṣàwo. Ẹni tẹ̀ ń bú lójoojúmọ́ pé ẹ ó ń sọ pé ó ganu sí, ó sọ pé ó ṣe kinní kan, ẹ ń sọ gùdùsù gùdùsì kúdùsù kùdàsì kùdà kinní kan kinní kan. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ̀yin èèyàn mi, ṣé mi nínú yín, àwọn family yín nǹkan tó bá nírú ẹ̀ ní family, irú MC yẹn tó bá nírú ẹ̀ ní family, ẹyọ kan ṣo yẹn lásán, wọ́n á máa wò pé ayé àwọn ti dáa. Ṣùgbọ́n ẹni tí ò jẹ́ nǹkan kan náà ló máa ń bẹ yẹn tó jẹ́ nǹkan jẹ́. Ẹ rí wọ́n wá máa bọ́ta, àwọn náà máa correct ẹ pé oṣù òyìnbó sọ, àwọn náà máa correct ẹ pé oṣù òyìnbó dáadáa. Who your English help? Nítorí tí ń sọ, ẹ fi ń ṣe rádaràda lórí Facebook ní lórí social media nínú inú yín fi ń ṣe rádaràda. Ẹ̀yin lẹ máa rẹ́ni tí ò mọ̀rọ̀ sọ rárá. Nítorí tẹ̀yin dẹ̀ ti ń sọ, kò dá nǹkan kan fún yín. So lẹ́yìn pé nǹkan tẹ̀mí kàn rí ni pé kẹ́ ṣáà ṣe content, kẹ́yìn náà lè bá wọn pín nínú owó táṣẹ́rẹ́ tó ń fún wọn lórí social media. But má gbẹ̀ṣẹ̀, torí ẹni tí ò bá ṣẹ̀, tó bá rò pé fẹ́ tàbùkù ẹ̀, ó ń tàbùkù ayé ara àtàwọn ọmọ ẹ̀. Ṣé ti yé yín? Òun mo yín sọ pé kọ́lọ̀ ń jẹ́ kọ́ta lè máa sọ̀rọ̀ wa. Ẹ jẹ́ kó máa fẹnu ìbàjẹ́ sọ, kọ́lọ̀ máa fẹnu tún wa ṣe, kọ́lọ̀ máa sọ ẹ̀gàn wa dògo, kó máa sọ yẹ̀yẹ́ wa dá yẹ̀yẹ́, because MC Olúọmọ ń sìn, Ọlọ́run ti sọ yẹ̀yẹ́ ẹ̀dá yẹ̀yẹ́. Ẹ mọ nǹkan tẹ́ fi ojú ẹ̀ rí ni. Ṣé sì ní ganu ẹ̀ kùdùsì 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 ló wá fẹ́ jẹ́ big deal? Ebú tẹ́bù láyé yìí, tó bá yẹ pé ebú máa ń jáyàn bọ̀ ni, ó yẹ kọ́ta ìjábọ̀, kò yẹ kẹ́ MC dé ipò president. Ẹ fi nàkànàkàn, ó padà délẹ̀ lérí. Ẹni táyé ò bá mì, ẹni táyé ò bá tì, kò lè dé ilẹ̀ lérí. So tó bá ń face anything right now, I'm telling you the truth, just stay focused. Don't lose the focus, because there is gonna be a lot of distraction. Kí ló ti ń pè, especially tó bá fẹ́ gòkè àgbà, tó bá fẹ́ lọ ibì kan, tó bá fẹ́ lọ ibi gíga, wàá rí wọn lóríṣiríṣi tó yẹ pé ọmọ àjọyè distraction ayé ẹ̀. Ṣùgbọ́n don't lose focus ibi tó ń lọ. Mo kọ́ gbó lára bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bó ṣe ṣe tó president Nàìjíríà yìí, bó ṣe fà wọ́n láṣọ tó fọ́ wọn tuurutu, bàbá ò lose focus. Wọ́n padà ṣe kí ni? Wọ́n padà dolórí. Iṣẹ́ ti rí ọgbọ́n tí mo kọ́ lára àwọn méjèèjì nìyẹn. Bẹ́ẹ̀ ṣe gbolú ọmọ títí títí títí, ó lè ní ó ṣe gbá, kò lè débẹ̀, wọ́n ń gbé lọ kóòtù, ẹ máa ṣe kíníkan kíníkan, ó máa padà di president. Everybody padà gbà forí. Ọ̀tọ̀ lógo òrùn, ọ̀tọ̀ lógo òṣùpá, ògo yàtọ̀ sógo. So tó bá rẹni tó ń bà ẹ́ jẹ́, tó bá rẹni tó ń bú ẹ, ah, my dear sister, jẹ́ kán máa bú mi, èébú òṣò. Alhaji Wasiu Ayinde ló sọ bẹ́ẹ̀. Tó bá ṣe ń bú ẹ yẹn gan, bẹ́ẹ̀ lóun ṣe máa máa dábìrà. Tí wo ò bá jẹ́ kán bú ẹ, tó bá yẹ kó fẹ́ ǹjẹ́ jọjọ́ tí ń bú MC ẹ̀rí kó wá dá yín lóhùn padà, á máa wò yín nítorí ti rí pé ẹ gbádùn. Most of yín lẹ sick. So bí mo ṣe ń sọ lọ, níbikíbi tó bá wà, má lose focus o. Ibi tó ń lọ yẹn ni kò máa rọrí mọ́, kò máa rọrí mọ́ pé yes, ó ń lọ bí gíga o, ó ń lọ bí gíga o, ó ń lọ bí gíga o, ó ń lọ bí gíga o. Gbogbo wa pátápátá, tọmọtọmọ, ibi gíga láyé wa. A máa débùté ayọ̀. Àwa ní bá wọn gúnlẹ̀ sébùté òfo, àwọn ò ní bá wọn ròfo, àní bá wọn pòfo, àní bá wọn gúnlẹ̀ sébùté òfo. Làlá ìlà ìlàlà làlá ọláwàlá kùwátà ilá abilá ìlà ilẹ̀ ẹ̀zìm. Ẹ jẹ́ bá mi gbé fáànù yẹn sí ibà. Where my bottle water? Sales náà ti fẹ́ bẹ̀rẹ̀ o. Sales làwa ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí o, ó ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹ̀yin family ó há. Abẹ́ẹ̀rí àwọn English master tí kò lówó nú. Bẹ́ẹ̀ ni o, Sister Bámikúnlé Olúṣẹ̀yẹ. Abẹ́ẹ̀rí omi tí mo mu lẹ́sìn dà? Where is the water? Lọ gbé cup mi fún mi. Àwọn tí jẹ́ pé at the end of the day, English yìí náà fi ń fọlẹ̀ l'abroad ni. PhD yín gan tẹ́ fi ń nùgbẹ́, ẹ máa ṣàkóso orí burúkú kan ní Nàìjíríà. Gbogbo nǹkan tẹ́ lè ṣe nílùú òyìnbó lè máa ṣé wọlé rẹ ní tó ṣe òyìnbó sọ nílùú òyìnbó, kó máa mọ̀ ọ̀kẹ́, kó máa fi ṣe yẹ̀yẹ́. Bọ̀tẹ́ bá ti dé Nàìjíríà yìí, ó ti gbolè, ó gbọ̀lẹ̀, kò sí nǹkan tẹ́ lè sọ. Tó ti yé yín. So you never give her the asu his package. Is it the leftover?
Hmm?
Na the landlord don give am. This your cloth wey you just
Okay. Samuel, off that thing.
Okay.
So bó ṣe jẹ́ nìyẹn. Ìwọ tó bá fẹ́ lọ máa bá wọn gbégbé sí ayé ó há, má bá wọn gbé o. Ṣé o ti rí? Ṣé mi ò múra dáadáa báyìí? Mi ò jọyàn àbí? Ṣé mi ò jọyàn? Ẹ jẹ́ fún mi ní ṣé Latif lọ fi ṣé wọ́n yàgbẹ́ sínú kọ́ọ̀pù mi tó lọ fọ́ ń tà ni? Àbí kí ló dé báyìí? Ẹ má wọlé, jẹ́ ń gbé kínní ìsẹ́nu, mo fẹ́ mu mi. Ẹ bá mi gbé àwọn fìlà yẹn wá ká ṣe sales wọn. This way.
Tani?
Which lace? Ṣó tán? Ṣé wọ́n yàgbẹ́ sínú kọ́ọ̀pù yẹn látẹ̀kàn? So
Ankara.
Ẹ bá mi gbé fìlà tẹ gbé wá, ẹ bá mi gbé sí ìbàyìí. Alájà aṣàlejò, ẹ máa kújẹ́ mẹ́ta mà, ṣàlàáfíà lẹ́wà, gbogbo ilé ńkọ́? So bá a ṣe ń sọ lọ, moving sales là ń ṣe o, à ń ṣe moving sales. Ìwọ tó bá rírà lára àwọn fìlà yìí, grab your copy kó máa kó lọ. À dúró rárá o, àgbáyé kan àkọyé kan lórí àwọn fìlà tá a fẹ́ ṣe sales wọn yìí o. Eléyìí ló ń pè ní, ẹ má kó síbẹ̀ fáṣọ báyìí, fìlà lélẹ̀. Eléyìí náà ń pè ní kíni? Sarah. Ẹ ti rí pé kò ṣe pé bí nǹkan kan ṣe. These are 25,000 fìlà nígbà tá à ń táwọn méjì 50, ìgbà míì gàdá ń ṣe ní mẹ́ta 50. Ṣé ti rí fún mi? Ṣé rí pé ó ta lẹ́nu? Ṣé rí bó ṣe dúró re? Ṣẹ́yìn náà láìpẹ́ ẹ̀ ó wá lọ lálẹ́ nǹkan ó ń lọ. Oríṣiríṣi ló wà. Èyí tó bá wù ẹ́ ni kò mú bẹ́ẹ̀ o. Tó bá jáwọn eléyìí náà ní jẹ́ 10,000 ló ń lọ fún, ó ń lọ 10,000. Jẹ́ kí n wé eléyìí kẹ́rí bó ṣe rí. Ṣètìlí Zara ni mo tí yàn. Ó ń lọ fún sales ni o. Ẹ jẹ́ bá mi ṣe torí mi fi bẹ́ẹ̀ rí comment. Ẹyọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan ló ń wá. Ẹyọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan ni comment yẹn ń wá, kò wá dáadáa. Comment yẹn wá dáadáa, ẹyọ kọ̀ọ̀kan ló ń wá. Ṣètìlí òde ti yá o, party ti yá. 10,000. Orí bó ṣe dúró re. Ṣé o ti rí bó ṣe dúró dáadáa? Ṣé o rí bó ṣe dúró re? Àti pin nọ́mbà wa, wọ́n tó bá fẹ́. Ó wà kọ́lọ́kọ́lọ́ ní. Is it not this one for Ajiasu? You pack her own. You pack it. Ó yẹ pé fóònù. Where is my power bank?
Dey inside motor.
Please bring it. Kí ló ń wá nu báàgì mi? Kò sí ń bẹ́ẹ̀ wà nu mọ́tò. Mo ti send address tẹ máa kọ sí ọjà àǹtí Kẹ́hìndé bí akẹ́kọ̀ọ́ sí right now. Ó yá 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 yá, give me my power bank, fóònù yẹn fẹ́ kú. Ṣé ti rí another colour ẹ̀ ni? Alájà, I want Zara three, pink, white and brown. Kí lẹ́nu náà fẹ́ yẹn náà?
Báwo bóyá o máa rí pink ní ìrò bóyá colour tẹ fẹ́ yẹn wà lájà. Fóònù mi dà? Ó ti fẹ́ kú pátápátá kí Samuel wá ṣe nǹkan tó ṣe lánàá yẹn. So ẹran pé Sarah 25,000 là ń tà. Àlá ń ṣe moving, à ń move. Ṣé ẹ tí ì rí gbọ́? À ń move lọlẹ̀ ń wò yẹn o. Ìyá pink rèé. Àti rí bá yín rí pink. Ó yá. Brown. Wọ́n láwọn fẹ́ brown. Wọ́n fẹ́ white, ẹ fi sílẹ̀ jẹun o. Ẹ̀yin tẹ́ ẹ̀ sanwó ọjà yín lánàá, máa tún ta o. Kò sí white mà, ṣe máa mú ash colour. Ash colour wà. Cream náà dẹ̀ tún wà. Cream ní. Cream ní. Ẹ bá fẹ́ cream. Purple ló wà. The open am. The one I first put for head. Èwo mo kọ́kọ́ fi sórí náà? Ìtí mo kọ́kọ́ fi sórí náà rèé náà. Kò ń ṣe white. Òun ní tí mo kọ́kọ́ fi sórí nù. Eléyìí. Ṣé ẹ máa fẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí báyìí? Ṣé ẹ máa mú mẹ́tẹ̀ẹ̀ta yìí báyìí? Alájà àṣàlejò. Ṣé ẹ máa mú mẹ́tẹ̀ẹ̀ta yìí báyìí? Cream, ash àti pink. Ṣé ẹ fẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí? Ṣé kọ́ bá yín pack mẹ́tẹ̀ẹ̀ta yìí mà? Ṣé kí n pack mẹ́tẹ̀ẹ̀ta yìí fún yín? Ẹ gbà. Ṣọ́wọ́ ń dùn ẹ̀ ni. O tún lè pack kìíní kó tó mu dání báyìí. Ẹ kọ alájà aṣàlejò sáré. Zara yẹn ṣe wà 30,000 mẹ́tẹ̀ẹ̀ta. Ṣé ti rí? Zara yẹn ṣe nìyí o. Òun lélẹ̀ ń lọ o. Tẹ bá fẹ́ ń bẹ̀ ní kẹ́ bèrè fún irú fìlà, irú gèlè tí mo wé yẹn, òun rè. Another colour ni. Ṣé ti rí? 10,000 ni mò ń tà. This are 25,000. It used to be 25. À ń ṣe moving sales wa ní o. Moving sales ló ń lọ yẹn o. Fún mi ní Zara tó wà nílẹ̀ yẹn. Ṣé ti rí Zara? Ẹ̀rí bó ṣe fine. Tẹ bá wé lẹ máa rí o. Ṣé kí n tún tún wé fún yín kẹrí? Mo tún ní another Zara míì. Wọ́n fi damask ṣe. Ṣé ti rí wọn? Ṣé kí n wé yẹn náà kẹ́ wo bó ṣe rí lórí mi? Ṣé kí n wé yẹn náà kẹ́ rí? Mo ṣe sale 10,000. Jẹ́ n tún tó léyìn. Jẹ́ n tún tún. Ìyá gbọ́dọ̀ ṣorílẹ̀. Ẹ má bínú. A ti dà lájà gbọ́dọ̀ ṣorílẹ̀, eriwo gbọ́dọ̀ sí níta. Ẹ̀rí lè. Mo ti ń lọ Canada padà, sister. Gbogbo nǹkan tó wà nínú ṣọ́ọ̀bù sales ni. Mo ti ń lọ Canada padà. Ṣé ẹ fẹ́ kí n padà sílùú mi ni? Ṣé èyí tí mo ṣe Nàìjíríà ò tó? Ẹ ṣé ẹ ti fèkó hàn mí o? Bàbá Ráfíà, wọ́n ti fèkó hàn mí. Ẹ wọ́n ti mi ìwé dáadáa ni, ó máa ń fine gan. Tí n bá wé dáadáa, ẹ máa like. N bá jókòó síwájú mirror tí mo wé, ó ní bó ṣe máa ń rí o. Ṣe ti rí? Láì rí mirror gan o. Ṣe rí bó ṣe rọra rí? Dem go dey po, dem go dey denge, denge, dem go dey post. Oya, kọ́lọ́kọ́lọ́ ẹ̀ ló wà. Dem go dey waka kuru kẹ rẹgẹrẹgẹ. Ṣe ti rí? Dem go dey kẹ́ńgẹ́ kẹ́ńgẹ́ kẹ́ńgẹ́rẹ́kẹ́, dem go dey kẹ́. Ṣe ti rí? Another Aláàjì, ẹ̀yin ò gbọ́ ni. Èmi ò wá like irú ẹ̀yin tẹ́ máa ń ṣe báyìí. Ṣẹ́yìn ò gbọ́ broadcast? Bẹ́ẹ̀ bá gbọ́, ẹ̀sà bọ́ọ̀dù, ẹ̀sà wèrè, ó wà lórí platform ẹ̀. Aláàjì ti lọ fẹ́ yàwó mi. Ṣé ẹ gbọ́ ni? Mọ́mí rẹ̀ mi ọ̀nà fúyè. Ṣé ẹ fẹ́ mẹ́ẹ̀ta tí mo kó dání? Ṣé ẹ̀yin ò gbọ́ pàlájì ti fẹ́ yàwó mi ni? Bẹ́ẹ̀ bá gbọ́, ẹ̀sà bọ́ọ̀dù ló, ẹ̀sà bọ́ọ̀dù tó máa ń sọ tòótọ́ ọ̀rọ̀. Ẹ̀sà bingo òun ló sọ ọ́. Ẹ gbọ́ sí i. Èmi ò like bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o. Nítorí pé àwọn tó ọkọ̀ lọ gbéṣẹ́ yẹn fún ni.
Mummy rẹ̀ mi, ṣé mẹ́tẹ̀ẹ̀ta yìí ni kí n fún yín àbí mẹ́tẹ̀ẹ̀ta tó wà lẹ́sẹ̀ mi? Mẹ́tẹ̀ẹ̀ta èwo lẹ fẹ́? Is it this one or this one? Èmi mọ̀ pé ẹ̀gbọ́ àǹtí mi, àǹtí Adéníjì, èmi ò like ẹ o. Oh, mo ti já yín tán, jẹ́ ń já ẹ tán sílé mọ́nà màlá o amalẹ̀ ẹ wálé wálé ẹ tìgbó tìgbó gbó tìgbó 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 tìgbó. A lady, Lady A has it up. Ẹ ṣe ti fún wa gift ni, mi ò rí o. Mẹ́ta ìwo lẹ fẹ́, sister mi, ká tó máa bá àníyàn wa lọ? Ìtẹ́ bá sọ, ìtẹ́ bá fẹ́ nu mẹ́tẹ̀ẹ̀ta, mo ti pa yín kó sẹ́gbẹ̀ẹ́ kan. Yes o, ó yá. Àwọn fìlà là ń ṣe sales fìlà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yá, ó yá, yá, yá. Ṣé mẹ́ta ru eléyìí tí mo wé yìí lẹ fẹ́? Ó yá, ẹ bá mi fún wọn ní mẹ́ta ru eléyìí tí mo wé yẹn wà nílẹ̀ bẹ́ẹ̀. Ẹ kọ orúkọ wọn sí. Ẹni tí ó bá rajà lánàá tẹ́ra borùn tẹ́ ẹ̀ tí ì sanwó, ẹ má bínú pé máa tún ta. Ó yá, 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 fún mi láwọn fìlà, fún mi fìlà nígbà má da shirt mi nù o. Ok ma, sister Modúpẹ́ Akíngbọ̀sọ̀tẹ̀ ẹ Adéfúyè Ọ̀nàfúyè ẹ 30,000, 25 là ń tẹyọ ọkùnrin tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá ríra. À ń ṣe moving sales, final sales and moving sales, no exchange, no return. Bó ṣe jẹ́ nìyẹn. À ń ṣe final sales sí wa. Má sọ pé ò ríra o, má sọ pé ìyá Ìbàdàn mi ò dẹ̀ ríra. Ó yára ilé tó kù dà, ẹ lọ náwó kákàkiri. Turkey ẹ̀ lélẹ́yìí o. This is 25,000 látọjà. Ó ní 25, ẹ lọ náwó lẹ́niwìẹ̀. Turkey lélẹ̀, kò ń ṣètọ́nà lórí bíríìjì Ìdúmọ̀tà o. Ṣe ti rí 25,000 là ń tà, làwọn náà rà. Ó ní méjèèjì 30, méjèèjì 30, méjì tó kù ní ó ta lẹ́nu bàjẹ́. Méjèèjì 30, ṣé kí n tún dé kẹrí? Méjèèjì 30,000 ó ń lọ o. Méjèèjì 30K. Ok, mi ò sọ̀rọ̀ pé lè wà ṣé pé mo pé ọmọ pé lè wà ni wọ́n ti rà tán. Ó ní ṣe rántí àwọn fìlà 15 15,000, márùn-ún 25. Pick five for 25,000, pick five for 25. Ṣe ti rí? Ok, ẹ bá mi kó fún Alájà Yẹmí Àṣàlejò, 30,000 méjèèjì, fìlà gidi. Ó ní one, two, three, four, five, márààrún 25,000. Interested person, Ìyá Ìbàdàn is moving. E dey move oh, she dey move oh, she dey move oh, she dey move oh. Márùn ni mo tà 25 oh. She dey move oh, she dey move oh, she dey move oh. Wetin, what are you looking for? Oya, she dey move oh. Aya Akíngbadé. Ma, ẹ kalẹ́ ma. Yes ma. Okay, ma. Okay. Mummy, máa pè yín tí n bá ti ṣe chat tán, á sọ̀rọ̀. Mo wà lórí chat ẹ, máa pè yín. Yes ma, yes ma. Ó yá, aya Akíngbadé fẹ́. Ah, kí ló ń ṣe kínní ìlàlẹ́ ìbáyìí? Jẹ́ kó rí ẹ pé o. Eléyìí ń sèyàn méjì náà ti mú five five, márùn márùn lẹ máa pín fún wọn. Sister Lọlá Ògúndípẹ̀ Adébíyì, àwọn náà fẹ́ márùn. Aya Akíngbadé fẹ́ márùn. Ó yá.
E dey move eh, e dey move eh, e dey move eh. Ìyá Ìbàdàn is moving ni o. Sister Ọlámídé Ọláọ̀fẹ́, ó kí yín ìyá mi, ṣàlàáfíà lẹ́wà. Mo move o, mo ti move o, mo ti move o. Ó máa bẹ́ẹ̀ o, má wọlé lọ ṣe má ṣe nǹkan tó ń ṣe. Mo ti move o, mo ti move. Dìde níbi tó kúnlẹ̀ sí yẹn, kó wá àwọn ilé jáde fún mi. Mo ti move e, mo ti move e, mo ti, ah, in fact, Ìyá Ìbàdàn, kò sí mi ní choice. Ẹ má bínú. Mélòó ló mo fẹ́ mọ tẹ́lẹ̀ kù? Mélòó ló kù? One, two, this is six. Fìlà 15,000 15,000. Wọ́n ní irú eléyìí tó wà lọ́wọ́ mi ni mo ní kó wò ó lẹ́ẹ̀lẹ́ẹ̀bẹ̀ yẹn. Irú eléyìí mo move. Àwọn tó bá ti ríra, lucky wọn ló shine and they are lucky join. Ó jẹ lọ. Ẹ̀yin tẹ́rajà lánàá, ó ní o afọ ẹni tójú ẹ̀ ti fọ́. Mo mọ̀ pé ojú ń dùn yẹn, ó rí ńlẹ̀ lẹ́ńbẹ̀ yẹn, ó nójú, ó ní ojú kọ̀kọ̀. Ẹ jẹ́ kí n wo iye tó kù. Tí ò bá ti sí irú ẹ̀ mọ́, àmọ́ bá ṣe fẹ́ tà. These are 15,000. Kò sí bí irun tó lè gbé sórí, kó ṣe irun, kó ṣe braid, kó pọ̀ gan, ó wọnú ẹ̀ lọ ni. Ṣẹ́tìrì ó ní, ṣẹ́tìrì ó ní ẹ̀, ó ti tán o. E don finish. Mélòó ló wà níbẹ̀? Àátàwọn náà márùn 25 ó ní, márùn 25. Ẹni tó bá fẹ́ márùn 25 ó ní. Mò ń move o, ẹ má jò yà yín lẹ́nu o. Ṣọ́ọ̀bù ṣe fi ilẹ̀ fẹ́yàn kankan o. Èyí tá a wà ń bẹ̀rẹ̀ ojú korojú pé àkàntì ẹ̀ kó lọ Kòròdú àlọ́sẹ̀ àti ìlóṣù 2. Olórí burúkú ọmọ àlè ti jẹ gbárùn. Ó ti sáré gbé, ó ti sáré kọjá bí almost seven point something million. Ẹ̀ á wà ń bẹ̀ nìyẹn o. Ká má ti sọ pé a ti fẹ́ máa kó lọ. Èé o, ẹ̀já mọ bá a bá ṣe lè ta nǹkan wa, ẹ̀já mọ sáwó jọ. Èé o, ṣé ti rí? Ẹ rí wọn. Wọn ní márùn 25. Ó dà pé méje gan ló kù. Lucky person lè kó méjèèjì ní 30. Méje tó kù yìí, kó ní 30,000. Lucky person. Ó yá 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 yá. Irú eléyìí dà. Gbogbo àwọn fìlà lóríṣiríṣi. Hello ma. Hello ma. Ẹ kú ọ̀lẹ́ ìyá mi. Àdúpẹ́ ma. Márùn 25. Mo rí pé send 200,000 sí mi, àbí? Màá ń ṣe fún ara mi, má worry. Yes ma. Ó ti fẹ́ rẹ power bank yìí o. Ṣé ó yẹ kó máa kú fún rẹ̀ ní láì ṣe pọ́pá tàdé ń ṣáàjì lọ́wọ́? Bá ń gbé lọ́lọ́mbàgì fìlà torí òun gbọ̀n bí ewé jóbélé. Give me the seven ma. Sister Alhajiya Latifa Olúbọdún, oya bàbá mi kó méjèèjì yìí fún wọn, 30,000. Ẹ jẹ́ send message sí mi lórí WhatsApp kí n lè mọ orúkọ tí máa kọ sí ọ̀dọ̀ yín. Ẹ jọ̀ọ́ mà, ẹ message mi lórí WhatsApp. Alhajiya Latifa, bó ṣe kọ Latifa wọn is Lattyphat Olúbọdún, ₦30,000 mẹ́ta méjèèjì fún wọn. Ó ní Mr Macaroni, ó yá, wo macaroni yẹn tó kù dà. Mr Macaroni, ẹ lè send message mi lórí WhatsApp mà. Mr Ma, kò sẹ́ni tí ò ra macaroni, gbogbo alára ńgbà náà ẹ ti rí 15,000 lára. Òun rèé o, òun rèé o, Mr Macaroni o.
15,000 lára mẹ́rin péré tó kù ń bẹ́ẹ̀ ni. Wo bẹ̀rẹ̀ ara kí n tó polówó ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Mẹ́rin péré tó kù ń bẹ́ẹ̀ ni. Mẹ́rẹ̀ẹ̀rin 15,000 là ń tẹ̀yẹ kan. Mẹ́rẹ̀ẹ̀rin kó máa lọ 30,000 tá a bá ti rírú ẹ̀ mọ́. Mẹ́rẹ̀ẹ̀rin kó máa lọ for 30,000. Ṣé ti rí? Ó ní yellow, ó ní white, white méjì, blue kan. Ẹ jọ̀ọ́ máa, nọ́mbà tí mo pin yẹn ni kẹ́ ẹ pè sí. Sister Modúpẹ́, nọ́mbà tí mo má yọ kúrò láì kíní ẹ̀rọ.
Mò ń wò bí àǹkó.
Ṣé ti rí nọ́mbà tí mo pin tẹ máa pè? Nọ́mbà tẹ́ ń pè yẹn la fi ń ṣe chat. Ẹ pè sórí eléyìí mà. Ó ní mẹ́rẹ̀ẹ̀rin 30,000, ọ̀fẹ́ ló bá dé. Ẹni tó ra dọ́sìnì ń jò ní tó ra dọ́sìnì méjì gan àtà fún wọn 15,000 láti ẹyọ kan. Má pè sórí nọ́mbà yìí mọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ̀ ní dààmú. Ẹ jọ̀ọ́ mà, ẹ má pè sórí ẹ̀. Mo ti pin nọ́mbà tẹ máa pè sí dáhùn. Ó yá, eléyìí mélòó ló kù ń bẹ̀? Torí ọkọ̀ kúnlẹ̀ síbi òun da gbogbo ẹ̀ papọ̀ ni o. Separate àwọn ètò kó sẹ́yìn yẹn, kó wọn sí ìbàjẹ́ kí n wò wọ́n fún ara mi. Létí Mercy Àyígbé yìí, bá mi kó gbogbo Mercy Àyígbé yìí wá. Mọ́mí, nọ́mbà tí mo pin yìí gangan ni kẹ́ ẹ pè sí. Nọ́mbà tá a fi ń ṣe chat lẹ́ ń pè. Nọ́mbà tí mo fi ń ṣe chat lẹ́ ń pè. Nọ́mbà 07040460480. Ó ní Alájà Mercy Àyígbé, fìlà ẹni tó máa ń dé, 15,000 láta. Ó ní mẹ́ta 20. I want macaroni for. Ó yá, kò fún Yẹmí Aṣàlejò. Mercy Àyígbé òun lè ṣé kí n tún de kẹrí kẹwọn bó ṣe beautiful tó. Ẹ ti rí mẹ́ta 20,000, 15,000 là ń tẹyọ kan o. Mẹ́ta 20, bá mi kó fìlà sókè. Mẹ́ta 20. Ẹ ẹ bí ìlò wà náà, ṣé o lọ bì kan ni? Ó ní mẹ́ta 20, o lè mọ oríṣiríṣi tó bá wù ẹ́, oríṣiríṣi colour. Ẹ ti rí mẹ́ta 20, Mercy Àìgbè. Ó ní ó wà nílẹ̀ o. Mercy Àìgbè, mẹ́ta 20, mẹ́rẹ̀ẹ̀rin yẹn mo tà fún wọn ní 30,000. Ẹ ti rí eléyìí, Fétí Àbálógun, Fétí Àbálógun. Hello ma. Yes ma. Èwo nìyẹn ma? Oní márùn-ún. Ṣé ó ní márùn-ún 25? Òun náà lẹ́kọ̀ọ́ yìí. Èwo nìyẹn? Márùn-ún 25,000. Èyí nǹkan ti type ẹ̀ síbẹ̀. Ó ní márùn-ún 25,000 lẹ́ra. Ta ló ń bá mi sọ̀rọ̀? Òkè Lọ́lá Ògúndípẹ̀. Èwo lẹ́sẹ̀ pẹ́ nídìí? Five tọ̀ba oní 15,000. Èwo nìyẹn? Mi ò mọ̀ yẹn o, sister. No, kò sí kankan tó jẹ́ ní 15,000. Five for 25,000. Five for 25,000. Rárá mà.
Bàbá, ṣé kò ṣe é yẹn lélẹ̀?
Ẹ lè ra mẹ́ta, tẹ bá ti ra mẹ́ta, ẹ dẹ̀ tún wò mí tẹ bá fẹ́. Ṣé ó ti yé yín? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà. Rárá mà. Yes ma. Ẹ ṣé mà. Okay. How much is that Versace pendant? 10,000.
Okay, ẹni tó pick 7, okay, 7 for 30. Orúkọ wo ló wà ń bẹ̀?
Hajia Latifat.
Orúkọ tó wà ń bẹ̀ ni orúkọ tó wà lórí WhatsApp, I mean, sorry.
Ebony Alade.
Ìgbà tó kà síta. Orí TikTok mo wà, sister original Ìyá Ìbàdàn náà ni. A fi nǹkan wọn ẹ ní bá fẹ́ kà sí mi ò ní kà síta. Àgbà tó débẹ̀ tó kà síta, àníwọ̀ gan máa ń ṣe bí ọlọ́dẹ orí bíi ti Látìfù ni. Ṣé èmi tí mo ní kó wá wo orúkọ ẹ̀mí lè pe síta fún abí mi lè ka? Ó yá, kó gbogbo nǹkan tó kó sẹ́yìn yẹn síta bíbá. Torí mi mọ reason tó fi kó gbogbo ẹ̀ sí gbogbo ẹ̀yìn ẹ̀ báyẹn. Bíbá mo ti fẹ́ mú ọjà, ó kó gbogbo ẹ̀ sẹ́yìn ẹ̀. Wọ́n bá dẹ̀ ní kó mú wá sí orí kankan mú wá. Ṣé ti rí o? Mercy Aigbe ó ń lọ o. Ṣé ti rí? Mẹ́ta 20,000, ẹ̀yọ̀ kan 10 10, 15 là ń tẹ ẹ̀yọ̀ kan 10 o. Mẹ́ta 20,000 tó bá fẹ́. Fún mi ní ilé. Give me.
She don't show.
Ẹ kó àwọn tí n bá ti ṣokoko síta báyìí, kí ló tó fi wọ́n kó wọn sẹ́yìn? Hello ma. Mo ti gbọ́ mà. 5 for 25. Ó dà mà, mo ti gbọ́ mà. Mo ti gbọ́, mi fẹ́ dárúkọ yín mà. Yes ma, ẹ ṣé mà. Yes ma. Ó ti kọ orúkọ yín sí yẹn, ó ti kọ orúkọ yín, mo dúpẹ́. Wọ́n ti kọ orúkọ yín sí. Rárá. Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé mà.
Black.
A ní wọ́n ti kọ́ mà, wọ́n ti kọ́, wọ́n ti dá yín lóhùn. Ìwọ tó bá sì like tí mo wé yìí, ó sì kù o. Mi ò rí wé dáadáa ló níbi ṣe máa ń wé, máa ń fine gan tẹ bá gẹ̀rẹ́ sí ẹ. Ṣó ti yé yín? Ó máa ń fine gidi tẹ bá wé. Ó máa ń fine gan ni o. Ó máa ń fine gidi ni o. Ó máa ń fine gidigidi tẹ bá rí wé. Sára yìí tẹ bá rí wé máa ń fine ni. Yẹ̀wò bí a mo lè rí black yẹn wé. Tẹ bá rí wé máa ń fine gan ni o. Ṣé ti rí, ó máa ń fine gidi. Very beautiful and lovely. Bí àwọn bí mo lè rí wé. Tí n bá lè rí wé, ó máa fine gan. Ó máa ń fine gan ni. Ó máa rọra gbé sẹ́gbẹ̀ẹ́. Ṣé ó ti yé yín? It's always fine. Ó máa ń beautiful. Sister Fúnkẹ́ Adébíyì, ẹ fẹ́ fìlà Mercy Aigbe mélòó lẹ fẹ́? Mẹ́ta àbí mẹ́fà? Ìwé níbi ṣe máa ń wé. Kìlọ̀ àwọn àdísà lélẹ̀, ṣe ti rí? Mi ì rí wé o, but mi sì manage ẹ̀ báyìí. Ṣe ti rí? Àǹtí Kẹ́mi, sẹ́yìn náà wà dáadáa, mo wà. Sister Fúnkẹ́, ẹ gèlè Mercy Aigbe, fìlà Mercy Aigbe mélòó lẹ fẹ́? Mẹ́ta 20, ṣé mẹ́fà lẹ fẹ́ àbí mẹ́sàn-án àbí one dozen? Ẹ jẹ́ kí n mọ̀. Eléyìí mẹ́rẹ̀ẹ̀rin tó kù mo fẹ́ ta papọ̀ ní lucky person, mẹ́rin péré tó kù 20,000. The same colour. Ṣe ti rí? Eléyìí gold, eléyìí brown, eléyìí light green, eléyìí green, 20,000. Fẹ́ ta mẹ́rẹ̀ẹ̀rin papọ̀. Ok, Mercy Aigbe mẹ́ta gbà Fúnkẹ́ Adébíyì. Ṣe ti rí? Mo fẹ́ ta papọ̀ báyìí mẹ́rẹ̀ẹ̀rin. They are selling this, used to be 15,000 lórí ìkànnì yìí náà ni ẹ̀rí. À ń move moving sales, mẹ́rẹ̀ẹ̀rin tó kù rè 20K if you want. Ṣe yáyáyá.
Ṣe àwọn ilé fún mi. Ok, ẹ fẹ́ mẹ́rẹ̀ẹ̀rin yẹn. Ṣàlejò ọ náà fẹ́ mẹ́rẹ̀ẹ̀rin. Gbà. Wọ́n fẹ́ mẹ́rẹ̀ẹ̀rin yẹn. Ó yá, fún mi nílé ṣàgbogbo kọ́ lè fún mi. Ẹ kí ló máa ń pè? Àbáyà. Hallelujah ma. Hello ma. Mi ti ta, mo ti ta mẹ́rẹ̀ẹ̀rin yẹn. Mo ti ta fún ẹnìkan for 20,000. Ó yá, àbáyá fìlà 25 látàkù. Wo bẹ̀, wo bẹ̀, ó sì kù ń bẹ̀. 25 látàkù. Ìyá Ìbàdàn, put my name please. Mo ti fọ orúkọ yín ti yàn tí kí ló ti pè ní Fúnkẹ́ Adébíyì. Mo ti forúkọ yín sí fìlà Mercy Aigbe tipẹ́tipẹ́tipẹ́. Mercy Aigbe, mo ti forúkọ yín sí. Àbáyá fìlà, fìlà àbáyà, anyone tó bá wọ̀ ó ń lọ nìyẹn o. Ṣé ti rí? Ṣé ti rí? Ń rè wọ́n stone ẹ̀ pa ni. Mi ìra fìlà yìí, mo rà á kéré jù, mo ra ẹyọ kọ̀ọ̀kan ní 17,000. Mo lọ ṣe máa ń tà 25. Ṣé ti rí? Ó ní mẹ́ta 30, mẹ́ta 30. If you are interested, mẹ́ta 30, mẹ́ta 30. Ṣe rí bó ṣe ń lọ? Ẹ rí bó ṣe ń lọ? Ẹ rí bó ṣe ń lọ? Ẹ gẹ́gẹ́gẹ́gẹ́, mẹ́ta 30, mẹ́ta mẹ́ta 30, mẹ́ta 30. If you want, let's go there. Mẹ́ta 30.